Ẹ̀yin tí pásítọ̀ wa, àwa kí wọn lénìí. Àwọn tó wà lórí ìlà ni mò ń bá sọ̀rọ̀. Àwa kí wọn lénìí torí pé wọ́n ti ṣe gudugudu méje òun yàyà mẹ́fà. Kúṣẹ́ ló mórí iṣẹ́ yá. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run dárú yìí sí àárín wa lásìkò yìí. Kò easy o.
Ẹkúnlé.
Mo máa ń darí àwọn kan wá sọ́dọ̀ yín, wọ́n pọ̀. Pàápàá jùlọ ṣẹ́mọ̀, èmi ò kí ń ṣe anything tó ní ṣe pẹ̀lú health.
Ẹni tó bá ní ṣe pẹ̀lú àìlera kankan.
O it's overwhelming, kò easy. Téèyàn ò bá dẹ̀ lágbára, kí ó mọ̀ pé òun ò lágbára.
Kìíní èmi.
Ṣùgbọ́n tó bá ti wá bẹ́yẹn, tó bá ti pè mí báyìí, ẹ wo, ẹ máa lọ báyìí.
Wọn wà ní dárúkọ yín.
Ẹ ó dà bẹ́ẹ̀.
Ṣé àwọn mọ̀ pé tẹ́lẹ̀ mi bá dárúkọ yín yóò yà?
Bẹ́ẹ̀ni.
Mi ò mọ Ọlọ́run. Ẹ àṣà ilé àṣà báyìí ṣe wá. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Ọlọ́run máa tì í lẹ́yìn.
Àmín o.
Ọlọ́run máa tì í lẹ́yìn. Ọlọ́run máa tì í lẹ́yìn. Èèyàn téèyàn fi tiẹ̀ lẹ̀. Kì í ṣe pé èèyàn ní nǹkan téèyàn fẹ́ mójútó.
Bẹ́ẹ̀ni.
But ìfẹ́, love yẹn pé ìwọ ìtẹ̀mí yìí dúró sẹ́gbẹ̀ẹ́ kan, ó yẹ jẹ́ àgbọ̀ tẹ́lẹ̀. Síbẹ̀síbẹ̀ náà, àwọn kan ṣètò máa ń sọ pé àwọn títí tí di àárẹ̀ àwọn òjèlé wọn mójútó ra wọn. Ètè ẹ̀ rí ẹ̀ Ẹ̀ rí gbogbo ẹ̀, kò possible.
Wọn ò lè rí gbogbo ẹ̀.
Ìwọ jókòó nù yàrá, ó mọ tẹ́ni ṣe káàkiri kọ̀rọ̀, ó you don't know. Ìgbọ̀n bá tẹ́ ẹ gbé sórí kinní ni.
Náà rí bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ gbé sórí.
Àìmọye, àìmọye.
Ọlọ́run gbọ́, ẹ fi tẹ̀gàn sí, ẹ tún yọ tẹ̀gàn kú. Ìtẹ̀yàn ń ṣe tí èèyàn ò gbé sórí kinní.
Òun ló pọ̀ jù.
Ẹlẹ́ẹ̀fẹ́ka ẹlẹ́ẹ̀fẹ́ka iṣẹ́ gan-an àpẹ́ tí ẹ̀yà is a great privilege. Ẹ ṣe Bùrọ̀kúnlé, báwo lèmi náà wà kí n.
Láìpẹ́ ìtòrí ẹ Ẹ gbọ́dọ̀ wá sí ilé ìmọ̀.
Níbo lọ́dọ̀ yín? Ilé
Ibi tá a ti ń pòwe yẹn, program òwe mi.
Bùrọ̀kúnlé, mi ò mọ̀
Ẹ wà wọn bá tẹ bá mọ̀ náà.
Ẹ̀yà pé ká láti ẹ̀kọ́ ẹ̀kọ́ mi ní méjì.
Lórí báyìí sí ètò rọrùn fún àwọn èèyàn, igi gogoro má gùn mí lójú.
Àtòkè láti ń wò ó. Ẹ̀rẹ̀ yẹn má sọ mọ́.
Bá mi nà ọmọ mi kọ́.
Mo máa sọ sí mo ń bọ̀.
Ó kẹ́ ẹ̀ túbọ̀ yẹn.
Bá mi nà ọmọ mi kò dénú ọlọ́mọ.
Tó ti tọ́.
Ó yẹ tó sọ mí. Ẹ tó fi méjì.
Àpátápàrà là sí tọ́.
Ẹ tó sọ, ẹ tó sọ, ẹ tó sọ.
Àpátápàrà là sí tọ́.
Bí wọ́n bá ṣe iye tó ṣe tí wọ́n bá ṣẹ̀jẹ̀ wọ́n ṣẹ̀jẹ̀.
Ah, Aláàjì kí lẹ́gẹ̀ẹ́ náà.
Sàkátà pàràtà ìlà.
Ẹ jẹ́ mi ó pa kan bóyá ẹ̀yin ó gan mọ̀.
Ó yà ìtúnú wa.
Ẹ̀yin wòye mi ó pa kan bóyá ẹ̀ mọ̀.
Mo lè má mọ̀, èèyàn lè mọ gbogbo ẹ̀ tán.
Ah, ẹ bẹ́ ilẹ̀ ń pòwe lábàá mọ̀. Jẹ́ mo kan náà, jẹ́ mo kan náà, jẹ́ mo kan náà, jẹ́ mo kan náà o. Ah, ah.
Lẹ́yìn ọba jọ ṣàká kó jọ ṣàká.
Ẹ máa jọ́ sàkóló kó jọ́ sàkóló.
Ṣàká tó kó jọmọ ènìyàn.
Ẹ gbọ́, ẹni tí ó mọ̀ bọ̀.
A sì bí ọ̀bọ̀. Ẹni yìí ò sẹ́ni, èèyàn bí ò ṣe yẹn. Àní fi wá láàárọ̀ lásán.
Gbogbo àmì tá ń lọ, èmi gbogbo àmì tá ń lọ. Alájẹ wa kọ́ mi nígbà náà.
Eégún àti irú wọlé ńkọ́?
Àti ro jáde náà ni.
Èèyàn àti irú jáde. Ẹ parí ẹ̀.
Ẹ tún sọ náà, ẹ tún sọ.
Eégún àti irú wọlé, èèyàn àti irú jáde.
Ó ti ro náà ní.
Ta ni òkú pé eégún àti irú tó wọlé lèèyàn àti irú tó jáde?
Ògiri létí, ògiri létí. Ẹ bọ́.
Ẹ ògiri létí èèyàn ló jẹ́ bẹ́ẹ̀.
Èyí
Àbá wá sọ̀kò sórùlé ńkọ́?
Ààrẹ ẹni ló ààrẹ ẹni.
Afẹ́ gbówó onílé ni. Tá a bá sọ̀kò sọ́jà ní tẹ́yìn fẹ́ sọ yìí.
Tàbá sọ̀kò sọjà.
Ará ilé ẹni ló ń bá.
Ará ilé ẹni ló ń bá.
Bẹ́ẹ̀ ni.
Kí ni ìtumọ̀ tàbá sọ̀kò sọjà ààrẹ ẹni ló ń bá?
Ẹ ńgbà míì, kì í ṣe ní gbogbo ìgbà. Ṣẹ̀rí nígbà míì, ẹ lè rò pé ẹ fẹ́ ṣebi síbì kan. Kó lọ jẹ́ ara yín lẹ̀ ń ṣebi yẹn sí. Tẹ́ ẹ̀ ní mọ̀. Ó lè dùn ọmọ yín. Ẹ jẹ́ ká fi àṣàrò iléepo rẹ́dúrẹ́dú yẹn ká fi ṣàpèjúwe. Ó ṣàṣàrò fọmọ ìyáálé. Bóyá ṣàṣàrò yẹn fọmọ ìyáálé, ó fi májèlé sí.
Ó ṣàṣàrò fọmọ ìyáálé ẹ̀.
Ìyáálé, ó fi májèlé sí. Ó wá ṣe èyí tó dáa fọmọ tiẹ̀. Ẹ wá lè tó ṣe fún ọmọ ìyáálé yẹn, ó jẹ́ kójú ẹ̀ dáa, ipò ẹ̀ ṣe dáadáa. Ọmọ tiẹ̀ wá ń wò pé ẹ ṣe máa fẹ́ mi léè tí ó dáa, ẹgbẹ́ léè tí ó dáa, ìyẹn kàn gbé
Ó kàn gbé kàn jẹ ni. So tàbá sọ̀kò
sọ̀kò sọ́jà nìyẹn, ó ti bára nílé yẹn.
So wá ní tàbá sọ̀kò sórí ipá.
Sórùlé, ẹ fẹ́ gbóhùn onílé ni.
Kí ni ìtumọ̀ yẹn?
Ẹ tẹ bígbà téèyàn kan dédé dédé wájà èèyàn kan, ẹ fẹ́ kẹ́ni yẹn bínú ni, ẹ fẹ́ kó bínú ni. Kò wọ́pọ̀ náà.
Kéèyàn kan dédé lọ, wọ́n ní fi pẹ̀pẹ́ gúnra ẹ̀ kó tó fi gún mẹ́yẹ kò kí wọn náà mọ bó ṣe ń rí lára.
Eléyìí mẹ́jẹ̀ ń bèrè lásán yìí, bọ́kùnrin tàtọ̀rìn.
Gómìnà tàtọ̀rìn, àwọn ẹni tó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Wọ́n sọ pé ẹnìkan ló máa lómi lẹ́yìn ẹsẹ̀.
Ẹnìkan ló máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Bẹ́ẹ̀ ni, same thing.
Kí wá ní ìtumọ̀ rẹ̀? Bóbìnrin tàtọ̀rìn, ok, tóbìnrin bá ń tọ̀ tó bá fi rìn àbí kí?
Ẹ kì í ṣobìnrin ní ọ̀rọ̀ yẹn bá wí o, kì í ṣobìnrin directly. Ẹ lè máa lérí síyàn tẹ mọ̀ pé bóyá ẹni yìí kò tó mi, ó tó mi rẹ̀ ń ṣe irú nǹkan bẹ́ẹ̀. Ok, ọkùnrin tàtọ̀rìn, kóbìnrin tàtọ̀rìn, ká wá
Ẹ ká wá jájọ ṣe jájọ tó.
Tẹ́ ń bá ọlọ́pàá, bóyá wọ́n lé ọlọ́pàá tó fẹ́ pè, tẹ́ ń bá pè gbá, tẹ́ ń bá pa, ok, àjọ ń jà sílẹ̀ ń sìn, ó dẹ̀ mọ̀ pé ẹ̀mí ẹ̀ ò gbé kiri yìí.
Jájọ tó.
Bóyá jájọ tó kọ̀.
Bọ́kùnrin tàtọ̀ ìwọ, bọ́kùnrin tàtọ̀, bọ́kùnrin tàtọ̀ rẹ̀.
Ọmọ yìí wọ́n fẹ́ jọ ti ẹsẹ̀ kan bọ ṣòkòtò kan náà nìyẹn.
Ee, ó dà kéèyàn mọ òwe o.
Ẹ bẹ́ẹ̀ mọ̀wé, ẹ ṣáà mọ̀ báíbù. Ṣe wá mọ̀ pé báíbù náà òwe pọ̀ nú ẹ̀?
Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Àwọn ọbẹ̀ yẹn lẹ́yìn máa máa lọ. Ẹ ti máa máa lọ fà á jáde.
Bẹ́ẹ̀ni. Owó Yorùbá ó ní ṣe gan.
Bẹ́ẹ̀ni.
In fact, à ń lo owó Yorùbá gan náà church. Máa ń lò ní church dáadáa. Òsì tí yóò ti lè lo owó Yorùbá. Mo máa ń wò tẹ́gbọ́n bàbá méjì kan tẹ́gbọ́n ní wọn gbọ́n àgbà kúnlé wọ́n ṣàgbọ́n àwọn yẹn. So in fact, ẹ̀ try kó ṣe, Ọlọ́run máa tì í lẹ́yìn.
Àmín.
Kó ṣe.
Àmín.
Ìgbà tẹ́ Amẹ́ríkà èmi ṣe báyìí ti dágbére sí Nàìjíríà ni.
Èmi.
Toró pẹ́ wálé.
Èrò ọmọ ibi tí mo lọ́pọ̀ ní ṣojú kan. Tí n bá fẹ́ gbọ́lidé, tí n bá fẹ́ sinmi, tí n bá wà lẹ́nu ẹ̀yìn.
Ẹ̀fọ́ ẹ̀ mẹ́mẹ́ tèmi náà wọ́n bá gé.
Ìgbà tẹ́yìn náà lọ London, ẹ̀ mú mi dání.
Ọ̀rọ̀ àkúlé Amẹ́ríkà lélẹ̀.
London náà mo kọ́ lọ, mo lò bí oye oṣù kan London, wà lọ lọ́sẹ̀ 2 Canada. Ẹ̀yin náà ṣe London, wọ́n ń tẹ̀lé yín gidi.
Mélòó mélòó.
Ẹ tún lọ ṣọ́ọ̀ṣì lọ ń preach káàkiri. Wọ́n invite yín káàkiri káàkiri. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Hallelujah.
Ẹ tí wọ́n bá ti ṣe débi àmì, ó yẹ kó rí èrè ẹ̀.
Tẹ́yìn bá ṣe débi àmì.
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ajíhìnrere, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní wòlíì, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́lọ́run pè. Ṣùgbọ́n tí wọ́n bá ti ṣe débi àmì, ó yẹ kán yìn. Ẹlòmíì ti ní ìrẹ̀wẹ̀sì ọkàn, ó ti backslide.
Ó ti rẹ̀ sójú ọ̀nà.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n tí wọ́n bá ṣì wà tó lè ṣe dáadáa, ẹ jẹ́ ká rí tí ó tún wá ṣe sára ẹ̀ nìkan, ó tún fi mọ àwọn èèyàn. Ẹ ti gbìyànjú o. Ọlọ́run máa fún yín ṣe. Ọlọ́run máa fún yín ṣe.
Láì David ọ̀kan lọ́lọ́run. Ìyá àbèjì wa wọ́n wà lọ́jọ́ kú mọ́. Àbí ọjọ́ ìlànà pàmò wà kí wọn táwọn òṣùwà ń bẹ̀. Ọjọ́ ìlànà pàmò wà kí wọn. Tẹ́ ẹ̀ bá gbàgbé Friday. Lani ìyá àbèjì á tẹ̀wá kí yín o, ó ṣe díẹ̀, ó tún dé mẹ́ta o. Ká tẹ̀wá káwọn èèyàn tẹ̀ torí pé bò ní o. Ọ̀kan ni Ọlọ́run. Ọ̀kan ni Ọlọ́run. Ọ̀kan ni Ọlọ́run. Ẹ já lọ. Ògo ni fọ́lọ́run. Ògo ni fọ́lọ́run. Ògo ni fọ́lọ́run.
Sábà yín.
Ta ló wà lé o? Sáà dúró kẹwàá lé ni. Àdúró kẹwàá lé. Ọlọ́run mú ọ, Ọlọ́run mú ọ lé ni.
Ta ló wà ní ọgbà náà?
Ọ̀rọ̀ súnmọ́ ìdí ẹjọ́. Alágbára. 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 Ntọ́ka máa ń ṣe nípa ilé ni pé ìgbà tó nílé ó ti kúrò ní pé ọ̀tún gba ilé ó tún ṣe ọwọ́ wà tó dín ẹgbẹ́ ọdún 3 sẹ́yìn báyìí wọ́n lè ràn lọ́nà wọlé ẹ̀mí tiẹ̀ lé létí. Ẹ wá sílẹ̀kùn ní àà àà àti Rónkẹ́ àà.
Bọ́lákúnlé ni ó.
Ìyá ọ̀dẹ́ bóde.
Báwo ni àti o? Ọlọ́run ṣe ó.
Báwo lára yín?
Wọ́n dé wọ́n ní.
Ọlọ́run ti ṣe yàrá. Ọkọ mi lè ṣe.
Lọ́kùnrin orúkọ Jésù ìgbéyàwó ò ní pa yín, ọ̀rọ̀ bá mi ti yín wò ẹ́.
Náà wá pẹ̀lú ọmọ mi kọ́ sí dáadáa lọ. Ẹ ìyàwó mi kan.
Àlàáfíà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ọkọ mi wọ ìwọ rí báyìí, inú mi dùn o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Inú mi dùn o.
Ìyá oníbẹ̀ ẹ̀ tí
Dáàdì, ẹ ṣé o.
Ẹ
Màámi, ẹ pẹ̀lẹ́ mà.
Mo ní màá màá bírèkì ẹ̀ lé.
Ẹ kú tọ́jú wa.
Mo kàn rí wọn. Àwọn mọ́kàn tó pé wọ́n ní Ìbàkúlé wa ń ta oní Ìbàkúlé wọn. Ẹ lajú. Oní Ìbàkúlé tó wà l'Amẹ́ríkà. Wọ́n ní rọ òun náà sílẹ̀kùn sílẹ̀kùn.
Dúpẹ́ o.
Sílẹ̀kùn.
Dúpẹ́ o.
Wọ́n wá ní àwọn pé ọ̀dọ́ yín náà fẹ́ wá. So ó yẹ kí ní kẹ́nìkan máa tẹ̀lé wọn lọ́wọ́ nínú. N táwọn fi lè gbéra. Jẹ́ ẹ̀rí mọ́tò wáyé lọ́dọ̀ mi. Bláàkì ni. Bláàkì ni.
Ẹ pẹ̀lẹ́.
Ìyá mi jẹ́ ẹ̀ sọ kí ni.
Ẹni.
Ibẹ̀ la máa gbé.
Ẹ jókòó. Ẹ̀yin náà wá bá. Ẹ jókòó. Ẹ jókòó. Ẹ jókòó. Sọ́lá bí àyè. Don't let mama fall down. Don't let mama fall
Go and sit down somewhere now.
Ẹ jókòó Ẹ jókòó báyìí.
down. Ẹ wá jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Hey! Ah.
Inú mi dùn o.
Ẹ pẹ̀lẹ́ mà.
Nítorí pé nǹkan tí bá ti lè rí ẹ̀yìn èèyàn mi láì wà láà.
Bẹ́ẹ̀ ni.
Èmi rèé o.
Ẹ pẹ̀lẹ́.
A ṣe parí program ní Wednesday.
Ọlọ́run á fún yín ní okun àtagbára.
A ṣe parí program ní Wednesday.
Ikú tó yáwọ́ ní pa yín.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Àti ẹ̀dúpẹ́. Àdúpẹ́. A máa dúpẹ́ ẹ̀mí.
Ah, Ọlọ́run ṣe Ọlọ́run ṣe Ọlọ́run ṣe mo.
Gbogbo ètò Ọlọ́run á ṣe ní lọ́rùn.
Ṣe mo ṣe mo dúpẹ́.
Ìyá ẹ̀ fresh òkílẹ̀ lò. Ìbàkúlẹ̀ ẹ̀rí kan fresh.
Ọlọ́run kan.
Ọlọ́run ni. Ọlọ́run ẹ̀ fresh. Ẹ wà pa.
Bẹ́ẹ̀ ni.
Ìbàkúlẹ̀ bẹ́ẹ̀ sí báyìí
Fresh skin. Ẹ pẹ̀lẹ́ mà. Ṣé báwo ni gbogbo nǹkan?
Mo ti ń sọ̀rọ̀, ọ̀rọ̀ mi ti ń ṣe dáadáa tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọ̀rọ̀ mi ò rí báyìí.
Bẹ́ẹ̀.
Mo ti ń sọ̀rọ̀ dáadáa nísìnyí. So
Ọlọ́run á ṣe. Ọlọ́run á ṣe láṣepé. Daddy, ẹ kú iṣẹ́.
Ẹ ṣe dáàbì, ẹ ṣe gan.
Ẹ jẹ́ kí Ọlọ́run.
Ọkọ mi lẹ mú wá yóò kódà.
Ẹ jẹ́ kí Ọlọ́run Ọlọ́run ni.
Mo ti rí tipẹ́ o, mo ti pẹ́ o.
Bẹ́ẹ̀ ni, ó ti pẹ́ o.
Ó ti pẹ́.
Àní wọ́n yẹ dé, ó yà mí lẹ́nu. Ó yà mí lẹ́nu pé à Ìbàkúlẹ̀
Mo kàn lọ ní mo ní lẹ́nu ìṣẹ̀.
Bá mi mú àǹfààní wá.
Màá wá wọn.
Tó yẹ kẹ́ ẹ̀ tọ́ jẹ́ jẹ́nẹ́tọ̀ yìí dà.
Kò sẹ́pọ̀.
Ó wà ní sọ.
Epo tí wọ́n.
Àǹtí Rónkẹ́, àǹtí Rónkẹ́. Sister, how are you? Sọmọ ẹ̀ ní ẹ jẹ sọ́rọ̀ ẹ̀ o.
Ẹ pẹ̀lẹ́. Ẹ kú tọ́jú mọ́mì.
Ọlọ́run ló ń tọ́jú rẹ̀ fún ìṣe.
Ìyá wa. Ẹ kú àdúró tì torí ẹni tó bá ń dúró ti àgbàlagbà, òun gangan ní iṣẹ́, òun ní iṣẹ́.
Tó.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Ọkọ mi, ẹ ṣé o. Iṣẹ́ kù dìde, ṣé o. Ẹ ṣé gan.
Ọlọ́run, inú mi dùn. Inú mi dùn, inú mi dùn, inú mi dùn.
Ẹ̀yin ilẹ̀kùn iṣẹ́ kọ́lọ́n bá wa dẹ̀yìn náà lágbà.
Kò yí.
Kágbà tí yín náà má di rádaràda torí àgbọ̀dọ̀ kúrò o, you are really trying, Ọlọ́run.
Àwọn wa
Ẹ try fún wa. Ah, ṣe rí ntọ́lọ́run pe àwọn fún ni.
Ntọ́lọ́run pe
Ntọ́lọ́run pe ẹ̀yin náà fún ni, ṣùgbọ́n ṣé àmọ̀ pé tọ́lọ́run bá pè wọ́n tí wọ́n bá ṣe, kò sọ́lọ́pàá.
Bẹ́ẹ̀ ni.
Kò sọ́lọ́pàá. Tọ́lọ́run bá pè wọ́n tí wọ́n bá ṣe, kò sọ́lọ́pàá. But for him to devote himself, ah, ah, ẹ jẹ́ ká kí wọn káyìn wọn, iṣẹ́ náà ń ṣe a lot tí mò ń wò wọ́n ìyáálé ọ̀kan, ìgbà tó wá ìyáálé ọ̀kan lọ, orí mi wú, omi dẹ̀ ń jábọ́ lójú mi, omi dẹ̀ ń jábọ́ lójú mi. Ẹ wo mi, I don't know what to say ju pé kákan máa gbàdúrà fún wọn pé kọ́lọ̀ bá wa Kọ́lọ̀ bá wa lọ́rẹ̀ ẹ̀mí gbogbo yín.
Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ń bá wọn. Mo ń bọ̀ náà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ pé kí lè ṣeré ṣe, kí ni wọ́n ṣe fún wọn, sọ̀rọ̀ ẹ̀ mọ́ o. N tí àwọn bàbá yìí ń ṣe, àwọn tó kù wọn, n tí wọ́n ń ṣe fún àwọn àgbàlagbà náà, èmi ò sínú òṣèré o, bẹ́ẹ̀ mo mọ̀ ń pẹ̀ dáadáa ohun tí wọ́n ń ṣe fáwọn àgbà òṣèré, kódà tí èso òṣèré gan ó pọ̀ o. Èyí tí a bá gbé wá sórí afẹ́fẹ́ lè rí 30% là ń gbé wá, 70% tó kù wọ́n ń ṣe lábẹ́nú.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Ẹ kí ló ṣe fáwọn ìṣeré? Kí ni pé wọ́n rí kan nìkan lẹ̀ ni dẹ́ Dẹ́ ilé ẹgbà ilé ìgbọ́ pé ẹgbà ilé ìgbọ́ pé ẹ̀yin ò lè ran gbogbo ayé lọ́wọ́ tán.
Wọ́n rọra wọn lọ́wọ́.
Kò possible.
Bẹ́ẹ̀ni o,
We are not God. Àìsàn Ọlọ́run, Ọlọ́run ló wà nípò, Ọlọ́run kò dẹ̀ nínú ọgbà ayé lọ́wọ́.
Ọlọ́run kan ò ṣe gbogbo ẹ̀ fún gbogbo èèyàn tán lẹ́ẹ̀kan náà.
Màá ṣàánú fáwọn tí màá ṣàánú fún.
Bẹ́ẹ̀ni. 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 Ẹ mọ́mì, bí mo travel, mo ṣẹ̀ dé láìpẹ́ yìí, bọ̀ kí n tó lọ, ó ti ń lọ bí oṣù 2.5 sí, ẹnìkan wá pè mí, ó send 50,000 pé kí n fún yín. Ẹ bẹ́ẹ̀ ni, so Ìgbà tí mo wá dé yìí, wọ́n á ní màá yọjú sí yín. Èmi wà ní 50,000 yẹn lọ́wọ́ sí, ṣùgbọ́n $50 màá fi fún yín ní $50. So ẹ̀rùn rè tí wọ́n bá ṣe, ó yẹ kó tó 70,000.
75,000. 75,000.
Yes, ma.
Àwọn pẹ̀lú Ọlọ́run ló tẹ o.
Yes, ma.
Ọlọ́run ní fi ń sílẹ̀ o.
Yes, ma.
Ẹ̀ní mọ̀ṣì ojúmọ́ yà láéláé lórúkọ Jésù. Iṣẹ́ àti ìdààmú kò ní yanu ẹbí yín. Ọlọ́run á bá wa lọ́rọ̀ ẹ̀mí yín o. Ẹ ṣé gan ni.
Bàkúnlé padà bọ̀.
Báwo di dandan, mo ti mọ bí.
Wọ́n padà wá.
Ó ti di dandan. Ẹ̀yin fans wa, ìyá àbèjì ọmọ aráyé lè rè àwọn ọmọ wa wáyé, ayé ò ní lè mọ́ wa o, nítorí kan ṣeré ìyá àbèjì ọmọ aráyé lè omi ìpè káyé lè mọ́ wa.
Ọmọláyé ti dára fún wọn.
Ó ti dára.
Ọmọláyé dára sí wọn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti dára sí wọn báyìí.
Nítorí màmá wọn ṣe dáadáa, àwọn eré tó dẹ̀ ṣe ń gbà yẹn ní gbogbo yín lẹ fẹ́ràn sí, lẹ́dẹ̀ nífẹ̀ẹ́ wọn. Ìfẹ́ yẹn, ẹ má jẹ́ kó tán síbẹ̀. Àwọn sì rèé, bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ ò dàbí ti tẹ́lẹ̀ mọ́, health wọn náà kọ́ lọ́ba wa restore ẹ̀, kí gbogbo ẹ̀ ṣe dáadáa. Àwọn pásítọ̀ wa, wọ́n ti gbìyànjú, wọ́n ti gbìyànjú o, wọ́n ti gbìyànjú o. Ẹ mọ iye artist tán ti kọ́lé fún, ẹ mọ iye artist tán ti gbé kúrò nípò tó wà sípò tó tún bọ́ sẹ́wọ́ wájú dáadáa. Ọlọ́run àdó tẹ̀yìn náà, Ọlọ́run àdó tì yín, ikú tó yáwọ̀ nípa yín.
Àmín Jésù.
Ah, gbogbo bẹ́ẹ̀ yẹn ràn àwọn èèyàn lọ́wọ́ ẹ̀, àwọn tẹ́ ń yọnú gbèkùn, wọn ò ní wá torí ẹ̀ bínú àwọn ọmọ yín.
Àmín Jésù.
Wọn ò ní torí ẹ̀ bínú ẹ̀yin náà.
Àmín Jésù.
Ẹ ọlọ ẹ wò, kò easy, mi ò ní sọ́jú bẹ́ẹ̀ lọ, kò easy wà láì tẹ́ ń ṣe. Mo dúró lọ́jọ́ kan, mo ní, ah, àfi kí n fún máa yìí l'award.
Àgbà.
Wà láì máa fún yín ọdún yìí náà ni, because you deserve it, you deserve it. You have done a lot of things.
Deserve it.
Àwa náà ti ń ṣe ti pẹ́, ṣùgbọ́n bàtọ́ rí bàtọ́ wá ṣe birthday ní 2 years ago, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí í bú mi, wọ́n ń comment ta àti náà mọ̀ ṣe wọn ẹ̀ pàmò àgbà wọn yà ẹ̀ lè mọ́ tá à ń ṣe tọ̀ ókè á máa post díẹ̀ díẹ̀ nù ẹ̀.
Ẹ mọ̀ rí, ẹ mọ̀ rí díẹ̀ díẹ̀ nú ẹ̀.
Ṣùgbọ́n àwa dúpẹ́ ńgbà tá a ti bẹ̀rẹ̀ sí í ṣe bẹ́ẹ̀ náà, àwọn ìrànlọ́wọ́ àwọn èèyàn náà tún wá kún.
Kún.
Ẹ wo ẹ̀yin tẹ́ ẹ̀ help wa náà, àbùdí tó lókun, àbùdí tó lọ́sàn, bẹ́ẹ̀ bá ṣe ń tọwọ́ bá kó bá ẹ máa rówó yín jáde.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ ní sàárẹ̀ o.
Àmín Jésù.
Gbogbo ibi tó wù yín láti dé nílé ayé yín, torí àìsàn wọn ò ní fi gbé yín dé.
Àmín Jésù.
Gbogbo owó tó wù yín láti kójọ láyé, torí àìsàn wọn ò ní bá yín dájọ́.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí o. Ọlá wà pẹ̀lú yín o. Ó ń dùn wá nú ẹ ṣe ràn wá lọ́wọ́ o. Ẹ ní fọmọ tí yín di.
Àmín Jésù.
Ẹ ní fàyà di, ẹ ní fọkọ di.
Àmín Jésù. Àmín
Gbogbo ohun tó ń múnú yín dùn kò ní dìbànújẹ́.
Àmín Jésù. Àmín.
Pásítọ̀ wa. I am happy, I am happy. In fact, èmi yìí ó tún wá múnú mi dùn torí double combo la fi ṣe.
Tá bá ya lù yìí.
Ọlọ́run.
Tó èyí tó wá fún mi kókó tí mo fẹ́ sọ ni pé ti dé báyìí, lórúkọ Jésù, dídá iná ò ní dìbà, ìdààmú ò ní wọnú ayé, ògo àtẹwọ́ náà ó di mímọ̀ nínú ayé, ọba ibi gíga tọ́lọ́run mi lọ, ó di dandan kí kálukú débẹ̀. Daddy, lórúkọ Jésù, ah, Ọlọ́run ni ẹ̀ ń tẹ̀lé, Ọlọ́run ni o, ọba náà kò sì ní fi sílẹ̀. Ẹ̀ ní sì ṣe, ẹ̀ ní sì rìn, ẹ ṣé o. Ah, ẹ bá mi kí daddy, wọ́n ṣe o, wọ́n try o, wọ́n try o, wọ́n try o, wọ́n try. Ẹ̀ tí mo wá ń wí nísìnyí pé mo ti lè sọ̀rọ̀ nísìnyí.
Ẹ ti lè ṣeré báyìí.
Ah.
Mo mọ̀ bí mo sọ ní.
Èyí tó ti Èmi gan tí wọ́n mò ń bò ní àwọn bò ní
Tíátà ò tán lára. Ẹ̀kọ́ àwọn ìtàn kan
Èmi àti wọn ti fàgàn. Ó lè wà ní industry wà ní kó gbé mi lọ location, mo ní tí ayẹwo àtẹsẹ̀ yìí wà ṣiṣẹ́ dáadáa, mi lè gbé yín lọ location.
Màá pè yín síṣẹ́ láìpẹ́ yìí. Màá pè yín síṣẹ́ láìpẹ́ yìí. Ẹ awo ti mọ bí wà wá bá mi gbé wọn láti bí wà tún dá wọn padà. Ẹ kò sí wàhálà, màá pè yín. Ṣé rí iṣẹ́ wa burú gan, kò ń tán lára.
Ah, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Kò ń tán lára. Ẹ wà ní dùbúlẹ̀ àìsàn ká tó bá tún wo wá fíìmù nǹkan lọ́dún ṣe lọ́dún ọkà tún lọ ọbẹ̀.
Wọ́n máa ń ronú ẹ̀ gan. Ibi tá a ní problem sí sí nìyẹn, tí kò sí bó ṣe lè wà òkè tó bá ti rántí industry, wọ́n máa kákò ìgbà yẹn lẹ́ máa rí tó máa quiet, wọ́n lè lọ́nu yàrá wọn kọ́ quiet. Kí ló ṣẹlẹ̀, grandma? Àwọn ọmọ wa ní ẹ má da grandma lórí
Bàbá Kúnlé, ṣé èyí ò lè sẹ́tọ̀ kankan fáwọn ìyá kan ṣeré?
Dáadáa.
Bí ó ju season film tó.
Bẹ́ẹ̀ ni, lọ́sẹ̀ 13 lọ́dún 26 weeks.
Mo ti sọ́ngbà kan ní tí ẹ mọ̀.
Dáadáa.
Ẹ pé ìtọ́jú ẹ pé èmi ò sínú láì.
Lady kan wà, Doyin Amadu, ó ṣe eré fáwọn àgbààgbà báyìí tó jẹ́ season yẹn, wọ́n ṣe ní last year, but torí gbà yẹn ó dà pé àwọn ò tí ì dáadáa, so wọn bá pè ẹ̀yìn náà, gbogbo àwọn bàbá àgbà
Wọn ò tí ì strong
Strong.
fún wọn náà wà náà ẹ̀.
Ẹ ṣọ́.
Ah, mo ti strong. Mo ti strong o.
Màmá ti kọ́ story o, màmá ti kọ́ story o.
Ẹ wo, àìmọye story tí mo tó ti wà ńlẹ̀ báyìí.
Ẹ bá ẹ fún yàgàntì màmá kí n ṣe nǹkan torí kò sí káṣí.
00.
Àìsí káàṣì yẹn náà ló Ṣùgbọ́n mọ́mí, ẹ má worry, ẹ má worry, láìpẹ́ láì jìnnà ẹ gbóhùn mi.
Ẹ lágbára, ẹ lágbára.
Ah, ó dà, ó dà, ọkọ mi.
Kò ní pẹ́ rárá.
Ó dà.
Kò ní pẹ́ rárá.
00 3 34
00.
Àánú Ọlọ́run ò ní ká ògo Ọlọ́run
85 71 48.
Àánú tó yẹ wá Ọlọ́run fi lé wa lọ́wọ́.
Access.
Inú wa ó sì dùn dábàá títí dọjọ́ alẹ́ wa lórúkọ Jésù, àfi jìyà.
Bẹ́ẹ̀ni sà.
Ọlọ́run bá ń dúró tí ẹ ṣe mo ṣe gan o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o. Olúwa dúró tí gbogbo yín o, Olúwa wà pẹ̀lú kálukú wa o. Ojú rere Ọlọ́run yóò yí wa káwọn orí ọ̀fẹ́.
Ògo tiwa ní industry rè é, ògo tí ò ní wọ́ mi, ògo tó máa wà.
Ògo ni o, ògo àlọ́ dalẹ́ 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 lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni ó rí o. Ah,
Network bí báyìí owó wá sí.
Ó yẹ kẹ́ mọ̀ pàdúgbò wa.
Àgbàlá Gabriel tún ti ṣe bó ṣe ń ṣe.
Bó ṣe máa ń ṣe nìyẹn, Ọlọ́run Adémọ́lá o.
Sáwálé wálé arúgbó lọ́fẹ̀ẹ́.
Bó ṣe máa ń ṣe nìyẹn.
Network lé o. Ẹ fún ìyá àbèjì ní nǹkan o. Ẹ fún ìyá àbèjì, mo ti ẹ̀ jẹ́rìí. Ẹ fún ìyá àbèjì ní nǹkan o.
Lágbára náà. Ẹ bá wa fún yàbèjì o.
Ẹ fún ìyá àbèjì lọ́rùn oúnjẹ lé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún ń ṣe kí gbogbo ẹ̀ tún lọ.
Gbogbo ẹ̀ tún ṣe dáadáa.
Kó tún ṣe dáadáa. Ṣé ẹ̀ ń jẹun?
Ẹ wo, àdúpẹ́ fọlọ́run, àdúpẹ́ fọlọ́run.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ má dàgbà nígbà.
Ẹ bá ń kọ kíní, ẹ wò, ẹ wò ṣe ń rò. Ẹ kọ́ nígbà kò lọ. Ṣé kí ló dé network wà ń bí náà? Ìbí mi láti fẹ́ ṣe láìpù náà.
Ẹ ó máa ń wá, ó ń lọ ní especially ẹ ó jẹ́
Bàbá ẹ ṣé o. Ẹ máa tẹ̀síwájú ẹ tó jábọ̀.
God bless you.
Inú mi dùn gan, inú mi dùn. Ọmọdé ẹ mọ̀ rọra o. Ẹ bá mi sẹ́ǹdẹ̀ ibi tó ń fẹlẹ́ ṣe láti lọ́wọ́ náà fún mi. Ẹ bá ń kọ́ àtúrò ń bẹ́ẹ̀. Ìyá àbẹ́jì. Ìyá àbẹ́jì. Ẹ bá fẹ́ ọjọ́ mo ní mo fẹ́ wá. Ó ní sọ yìí. Ọjọ́ mo ní mo fẹ́ wá. Ọjọ́ wo là ń sọ̀rọ̀? Ọkàn ní Ọlọ́run. Mo ní wá dé, mo ní oya ètò ìdámọ̀ lọ́wọ́ yìí. Inú mi dùn. Ẹ tẹ́kẹ̀, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ògo Ọlọ́run àti mímọ́ o.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.